Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Ètò yìí máa dúró lórí adelé ti orílẹ̀-èdè Yorùbá. Àwọn tí ń ṣe ọ̀tá adelé. Adelé orílẹ̀-èdè Yorùbá, àwọn tí ń ṣe ọ̀tá adelé, kì í ṣe ọ̀tá adelé nìkan wọ́n ń ṣe. Wọ́n ń ṣe ọ̀tá ara wọn àti ìrandíran wọn. Kí n tó bẹ̀rẹ̀, máa fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob máa fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà láti ti kọ́ ṣóńbẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ. A dúpẹ́ oore gbogbo. A dúpẹ́ ti ìjọba adelé ti orílẹ̀-èdè Yorùbá náà tó jẹ́ pé wọ́n ló ń ṣe aṣíwájú alátìlẹyìn. Jọ̀wọ́ tẹ́ ọ gbọ́pẹ́ gba yín wa. Dáríjì wá. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbogbo ọwọ́ ìṣù ẹ̀ṣẹ̀ fún gbogbo fèrè. Ìjọba adelé náà di ọwọ́ rẹ̀. Gbogbo ìdíwọ́ ìdènà, ẹ̀mí rẹ̀ àdàbà mímọ́ àwọn ọ̀run kó mú kúrò lọ́nà. Àwọn ogun ọ̀run kó dúró ti adelé, gbogbo àwọn tó ń bẹ nídìí ètò náà kí wọ́n tì wọ́n lẹ́yìn láti ṣe àṣeyege. Gbogbo àwọn ọ̀tá ti adelé náà, àwọn tó ṣe yí padà, yí wọn padà, àwọn tí ò ṣe yí padà, àní ìdájọ́ rẹ̀ kó wá sí orí wọn lójijì. Yà mí sí mímọ́. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò náà máa dúró lórí adelé, àwọn ọ̀tá adelé àti ọ̀tá orílẹ̀-èdè Yorùbá àti ọ̀tá ara wọn àti ìran wọn tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Kí ló dé tí mo sọ pé ọ̀tá ara wọn, ọ̀tá orílẹ̀-èdè Yorùbá àti ọ̀tá ìran wọn tó ń bọ̀ lọ́jọ́ iwájú? Àwọn gẹ́gẹ́ bí a ṣe mọ̀, gbogbo wa la ń kígbe fún òmìnira orílẹ̀-èdè Yorùbá. Wípé kí Yorùbá kó kúrò ní oko ẹrú, oko ẹrú àwọn amúnisìn, oko ẹrú àwọn òṣèlú apààyàn tó jẹ́ pé ti ara wọn nìkan ni wọ́n mọ̀, wọn ò mọ̀ ti ẹlòmíì. Gbogbo wa la ń jà fún láti gba òmìnira. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé látìgbà tí ìrìn àjò náà ti bẹ̀rẹ̀, ti òmìnira náà, a ní àwọn kan lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n dúró bí Judas tó dúró ti Jésù Kristi. Wọ́n dúró bí Júdásì tó dúró ti Jésù Kristi. Ẹ̀hún, nígbà tí Jésù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ 12 tí wọ́n jókòó pọ̀, Jésù sọ pé ọ̀kan nínú yín ló máa, òun ló máa dà mí, òun ló máa betray mi. Àwọn ọmọ ẹ̀yìn Jésù bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ Jésù pé, Olúwa mi, ṣé èmi ni? Ṣé èmi ni? Ṣé èmi ni? Jésù sọ pé ẹni tí ó bá ti ọwọ́ bọ àwo kan náà tí mo fi ń jẹun, òun náà ni ẹni tí yóò jẹ́ ọ̀dàlẹ̀ tó máa da Jésù Kristi. Tá a bá wo bí ìrìn àjò ẹ̀hún orílẹ̀-èdè Yorùbá, òmìnira Yorùbá náà ṣe rí, a máa rí àwọn kan tó jẹ́ pé pẹ̀lú ọgbọ́n àlùmọ̀kọ́yí, ọgbọ́n kọ́gbọ́n, ọgbọ́n èṣù, ọgbọ́n ejò, wọ́n bá màmá wa MOA, Modúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n bá jẹ, wọ́n bá mú, wọ́n bá ti ọwọ́ bọnú àwo kan náà tó fi ń jẹ. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, tẹ́ bá rí àwọn èèyàn yìí, àwọn ló bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, bí Júdásì bó ṣe da Jésù Kristi, àwọn náà ló wá bẹ̀rẹ̀ sí ní da òmìnira orílẹ̀-èdè Yorùbá. Àwọn náà ló da màmá wa MOA. Ìwé mímọ́ sọ pé bó ṣe ń ṣe, bó ṣe wà látètèkọ́ṣe ń bẹ nísìn. Ìwé mímọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó sọ pé bó ṣe wà ní àtètèkọ́ṣe ń bẹ nísìn. Báwo la ṣe mọ ọ̀dàlẹ̀?
Àti mọ ọ̀dàlẹ̀ ò le. Tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ tí ọ̀dàlẹ̀ ń sọ, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ àlùfàǹṣá, òun ló máa ń ti ẹnu ọ̀dàlẹ̀ jáde. Tẹ́ bá wo gbogbo àwọn tó kóra wọn síta ní ìsìn tó yẹ pé wọ́n ẹ̀hún èyí tó jẹ́ pé kí wọ́n support ohun tó wà nílẹ̀ kí àwọn ọmọ Yorùbá ká lè tẹ̀síwájú. Kí ni wọ́n ṣe? Gbogbo àwọn tó ti ń parapọ̀ láti bẹ̀rẹ̀ tó jẹ́ pé wọ́n ń gbógun ti òmìnira, àwọn náà ló tún jáde all over and over. Tí a bá rí tí Yorùbá bá gbé ìgbésẹ̀ kan lọ síwájú, wọ́n á jáde, wọ́n fẹ́ fa ìgbésẹ̀ yẹn sẹ́yìn. Tí Yorùbá, òmìnira Yorùbá bá gbé ìgbésẹ̀ míì tó tún lọ síwájú, wọ́n á tún jáde, wọ́n fẹ́ fa ìgbésẹ̀ yẹn sẹ́yìn. Tí òmìnira Yorùbá bá gbé ìgbésẹ̀ kan tó tún lọ síwájú sí, wọ́n á tún jáde, wọ́n á tún try láti fa ìgbésẹ̀ yẹn sẹ́yìn. Jésù Kristi Olúwa sọ pé nípa èso wọn lẹ ó fi mọ̀ wọ́n. Nípa èso wọn lẹ ó fi mọ̀ wọ́n. Àwọn ọ̀rọ̀ bí ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ àkóbá àdábá, ọ̀rọ̀ kí èèyàn má nífẹ̀ẹ́, ọ̀rọ̀ tó yẹ pé èèyàn ò nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ̀, ọ̀rọ̀ láti bà ìgbéga onígbéga láti bàjẹ́, òun ló máa ń ti ọ̀dọ̀ àwọn èèyàn báyìí jẹ́ jáde. Ṣùgbọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn èèyàn báyìí wípé number one, ẹ sọ pé obìnrin yìí, màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, kò lè dí àkó declare ìjọba délé, ṣùgbọ́n ní ìsìn ó declare ìjọba délé, ojú tì wọ́n. Wọ́n sọ pé, ah, obìnrin yóò máa try, ó ṣiṣẹ́ takuntakun tó yẹ kó declare ìjọba délé. Kí ni wọ́n ṣe? Wọ́n tún gbé another subject láti tan àwọn ọmọ Yorùbá jáde. Wọ́n gbé another subject, iṣẹ́ tó máa ń ṣe láti bẹ̀rẹ̀. Jésù sọ pé nípa èso wọn la ó fi mọ̀ wọ́n. Ìwé mọ́ sọ pé bó ṣe wà látètèkọ́ṣe ń bẹ nísìn. Gẹ́gẹ́ bí ẹ̀hún ohun tó ṣe pàtàkì tó yẹ káwọn ọmọ Yorùbá mọ̀, ó ní pé ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì ni wá. Àwa ni ẹ̀yà Júdà, ẹ̀yà ládéládé. Ẹ̀yà ládéládé ni Jésù Kristi tirẹ̀, Jésù Kristi fún rẹ̀, ẹ̀yà ládéládé ló ti wá, ẹ̀yà àwọn ọmọ Yorùbá. Wọ́n sọ pé bó ṣe wà látètèkọ́ṣe ń bẹ nísìn. Kí ló ṣẹlẹ̀ nígbà tí Jésù Kristi, nǹkan tí Jésù Kristi ń jà fún, Jésù ń jà fún òmìnira àwa ọmọ Ísírẹ́lì tó wà lóko ẹrú àwọn Roman Empire. Àwọn Roman Empire nígbà yẹn, àwọn Roman Empire nígbà yẹn, àwọn Roman Empire ìgbà yẹn, àwọn ni wọ́n pè ní European lẹ́ni tó kó wa lẹ́rú. Àwọn Roman Empire ìgbà yẹn, àwọn ni wọ́n pè ní, àwọn ni wọ́n yí orúkọ padà tí wọ́n di Europeans tó kó wa lẹ́rú. Kí ni Jésù try láti ṣe nígbà àwọn Roman Empire? Jésù tó òun náà jẹ́ èèyàn dúdú, ó dẹ̀ rí àwọn èèyàn tó wà lóko ẹrú, àwọn òyìnbó, ó fẹ́ tú wa sílẹ̀. Jésù ni Ọlọ́run yàn láti jẹ́ ọba, number one king fún wa. So kí ló ṣẹlẹ̀? Ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi tí ń ṣe ọ̀kan lára àwọn èèyàn wa náà, òun náà ló betray Jésù Kristi. Òun náà ló betray Jésù Kristi. Bẹ́ẹ̀ náà la ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ẹ̀hún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ní kígbe, ah, ebi ń pa wá, kò sóúnjẹ, àwọn amúnisìn, àwọn òṣèlú burúkú, òṣèlú tí ò dáa. Àwa rí ẹni tí ó gbóúnjẹ sílẹ̀ tí wọ́n pé oúnjẹ mà ní, ẹ̀yin tẹ́ ti ń kígbe oúnjẹ, ẹ tọwọ́ bọnú àwo kẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹun. Ah, wọ́n pé oúnjẹ yìí, ẹ wo ẹ̀hún èyí tí oúnjẹ tó ní tìrí pèsè yẹn mi lè jẹ́jọ́ oúnjẹ tí ẹ̀hún àwọn tí ò ní plan, tí wọ́n ní agenda dèní, wọn lè jáde kan sọ fún yín ibi tẹ́ ń lọ. Ẹsẹ̀ wọn wà ní politics.
Yorùbá Nation wọn ṣe, wọ́n kàn fi Yorùbá Nation bójú ni. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé o ò lè tẹ o ò lè o ò lè o ò lè máa ṣe ohun ayé kó sọ pé o tún fẹ́ ṣe ohun Ọlọ́run. Méjèèjì ò ṣeé ṣe pọ̀. O ò lè máa ṣe ohun ayé kó sọ pé o tún fẹ́ ṣe ohun Ọlọ́run. Jésù sọ pé wàá fi ẹyọ kan sílẹ̀. You cannot serve two masters. You will either leave one and follow one. Ṣùgbọ́n àwọn kan ti wà ní politics, wọ́n ti jẹ níbẹ̀, wọ́n dẹ̀ wọ́n yìí ń jẹ́ bẹ́ẹ̀ nìsín. Àwọn náà ni wọ́n plant gẹ́gẹ́ bí antagonist sínú Yorùbá Nation. Nínú wọn ni ọ̀pọ̀lọpọ̀ olórí ta ní tí wọ́n ní agenda, wọ́n ní way forward. Ó ní àwọn Yorùbá tó jẹ́ pé wọ́n ríran dáadáa, àwọn ni wọ́n ń tẹ̀lé. Tẹ́ bá dẹ̀ sọ fún àwọn tó ń tẹ̀lé wọn pé ẹ ṣe pé àwọn tẹ́ gbẹ́kẹ̀lé pé káwọn náà jáde, ẹ wípé ẹ wo ìgbésẹ̀ tó múni gbé, ẹ̀yin náà ti ẹ̀gbẹ́rù ìgbésẹ̀, káwo bí tẹ́ máa gbé dé. Wọn ní béèrè irú ìbéèrè yẹn lọ́wọ́ ẹni tí wọ́n ní béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ẹni tí wọ́n ń tẹ̀lé. Ṣùgbọ́n nígbà tí màmá wa MOA tó bá gbé agenda tó yẹ pé agenda without bias, agenda without bias, kò sí pé ẹ̀hún mo favour èèyàn kan, mi favour èèyàn kan. Ìwọ tó bá nígbàgbọ́, ìgbàgbọ́ ẹ á mú ẹ lára dá. Ó ní agenda tí màmá wa MOA gbélẹ̀. Ìwọ tó bá ní ìgbàgbọ́, ìgbàgbọ́ ẹ máa mú ẹ lára dá. Mo fẹ́ kẹ́ ẹ wo nǹkan tó wà nílẹ̀ yìí. Ó dàbí ọ̀rọ̀ Jésù Kristi nígbà tí Jésù wà láyé. Tí Jésù bá fẹ́ wòyàn sàn, á kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ pé ṣé o nígbàgbọ́? Tó bá wọ́n pé o nígbàgbọ́, á sọ pé ìgbàgbọ́ ẹ mú ẹ lára dá, nítorí pé ìgbàgbọ́ ni healing àkọ́kọ́, ìgbàgbọ́ ni ìyanu àkọ́kọ́ tó jẹ́ pé ìyanu kejì máa fi tẹ̀lé. Ṣùgbọ́n tó ìwọ tó ò nígbàgbọ́ nínú nǹkan tó gbé sílẹ̀ nínú ètò tó yẹ pé kò ní bias nínú, kò sí pé ìwọ ọmọ Yorùbá kan tó wà nígbà, ìwọ ọmọ Yorùbá kan tó wà nígbà ẹ, ìwọ ló lè wà nípò báyìí. Ṣùgbọ́n àwọn tó antagonize, tó bẹ̀rẹ̀ sí kígbe, tó wẹ̀ against Adélé nìsín, mo fẹ́ kẹ́ ẹ wò wọ́n, ẹ gbé ọpọlọ wọn wò, wọn ní nǹkan kan nínú ọpọlọ kọ́ máa antagonize movement Yorùbá. Àwọn ọ̀tá Yorùbá gangan lẹ rí, àwọn ọ̀tá ara wọn lẹ rí, àwọn ọ̀tá tí ò fẹ́ kẹ́ ẹ lọ síwájú. Ẹ máa rí most of them, so many of them outside Nigeria ni wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní plan láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé kí ni wọ́n plan láti padà sí orílẹ̀-èdè Yorùbá nítorí pé kí ni wọ́n ti wà satisfy ní oko ẹrú tí wọ́n wà. Wọ́n gbà à ń jẹ à ń mu nílùú àwọn tó kó wa lẹ́rú, wọ́n ìyẹn ti tó mi jọ. Kàkà kí Yorùbá yìí lọ síwájú, màá fà wá sílẹ̀ ni. Àwọn lẹ́rí tó ń antagonize Adélé nìsín. Adélé jáde kì í ṣe fún èèyàn kan, ó jáde fún gbogbo ọmọ Yorùbá. Ìwọ tó ti ń kígbe bí ń pa ẹ́, ìyà ń jẹ, wọ́n wá gbóúnjẹ sórí tébù, oúnjẹ tó yẹ kó o ṣiṣẹ́ fún, wọ́n gbóúnjẹ sórí tébù fún ẹ, wọ́n bóyá bẹ̀rẹ̀ sí í jẹ ọgbó oúnjẹ yẹn o. Tí bàbá kan àbí èèyàn kan ò bá fún ẹ, tí kò bá fi oúnjẹ yẹn nù ẹ́, ìwọ ò ní jẹun. Ó sọ pé tí bàbá kan àbí èèyàn kan ò bá fi oúnjẹ yẹn nù, òun ò ní jẹun. Ebi yẹn ló máa lù ẹ́ pa, kì í ṣe òwò nìkan ló máa lù pa o. O ti kọ lẹ́tà, o ti already ìyà tó máa jẹ àwọn ìran ẹ̀, o ti kọ sílẹ̀, nítorí pé Adélé ó wà fún gbogbo ọmọ Yorùbá ló wà fún. Àárí kò síbi tí wọ́n kọ́ sí pé ó wà fún èèyàn kan, kò síbi tí wọ́n kọ́ sí pé ó wà fún group kan. Ẹ̀yin group kan tẹ́ dúró bí gẹ́gẹ́ bí Júdásì, ẹ ní iṣẹ́ kan onígbé kẹ́ jáde kẹ́ debunk ìlọsíwájú ọmọ Yorùbá, kẹ́ fà padà sẹ́yìn. Tó máa lọ pé kí ni agenda tí Kí ni plan tiyín? Níbo lẹ́yìn gbé ìgbésẹ̀ tiyín dé? Ẹ ní lè sọ̀rọ̀, ẹ ní lè wá síta kẹ́ ẹ sọ̀rọ̀ ńpa ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti rí pé màmá wa MOA ó gbé agenda kan, agenda tí ó wẹ̀ against anybody, ìwọ tó ń sọ̀rọ̀, ṣé wọ́n wá bẹ́ ń lé ẹ? Wọ́n wá bẹ́ ń lé ẹ. Wọ́n sọ pé ah, fi millions of dollars sílẹ̀. Wọ́n sọ pé ọkọ ẹni kò fi sílẹ̀. Wọ́n sọ pé ọmọ ẹni kò fi sílẹ̀. Wọ́n sọ pé wàá ta lé ẹ. Wọ́n ò force ẹ láti ṣe anything nínú ìjọba délé tó jáde nísìn. Kí ló wá dé tó jẹ́ Júdásì lẹ́yìn Jésù Kristi, tó bẹ̀rẹ̀ sí ní fa ìlọsíwájú ọmọ Yorùbá? Ó sọ pé dandan sẹ́ẹ̀ wàá fà sẹ́yìn, débi pé o ready ẹ láti ṣe àkóbá àdábá fún ẹni tí Ọlọ́run yàn láti darí ètò tó jẹ́ pé ó máa tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀ lóko ẹrú. O ready that o máì kan pa sori pé èṣù, ìwọ ni èṣù. Ṣọwọ́ pé ìwọ ti rí pé wọ́n ni apààyàn. Ìjọba délé ó jáde tàì jáde, ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbé fídíò jáde, Dúpẹ́ Onítìrí ti pààyàn o, Dúpẹ́ Onítìrí pààyàn. Ó mọ nǹkan tó ń ṣe níwájú Ọlọ́run ni. Ìwé mọ́ sọ pé ẹ wádìí ohun gbogbo dáradára, kẹ wádìí òtítọ́ ẹ̀, kẹ dì mú. Ó wádìí òtítọ́, ó tiẹ̀ dúró 4 days, 3, ìgbà míì èèyàn ní láti dúró one month láti mú òtítọ́ ìdí ọ̀rọ̀. Ó mọ òtítọ́ ìdí ọ̀rọ̀, ó kàn rí fídíò kan nítorí pé animosity tó ní against aṣíwájú ẹni tó darí ètò, nítorí ìkórìíra ẹ̀mí apààyàn tó wà lára ẹ̀ tó ní, o ò mind láti pa ẹni ẹ̀ dànù, o ò mind láti pa, nítorí pé ẹ̀mí apààyàn ló wà lára ẹ̀. Jésù Kristi sọ pé nípa èso wọn lẹ́ máa fi mọ̀ wọ́n. Ẹni tó ní èso apààyàn lára, ẹ ní láti béèrè question mọ́. Apààyàn lẹ́rí yẹn, ó dẹ̀ lè ṣe anything láti pààyàn, nítorí pé wọ́n tó máa castigate ọmọnìkejì ẹ tó ń ṣiṣẹ́ fún millions of Yorùbás láti ṣe kíni, láti gba òmìnira. Kí ló ṣe? Ó kàn declare ìjọba adelé fún orílẹ̀-èdè Yorùbá tí kò sí, tó yẹ pé gbogbo Yorùbá ló wà fún. Kò sọ pé àwọn group kan ló wà fún, kò sọ pé àwọn group kan ló wà fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tiẹ̀ ń ṣiṣẹ́ tó wà nù, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nù Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ mọ́ra ju àwọn tó wà lókè tó ń ṣiṣẹ́ yẹn lọ. Ìjọba délé wọ́n declare fún gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin apààyàn, ẹ̀yin èsokéso, èso èṣù, èso Júdásì, ẹ níṣẹ́ míì, iṣẹ́ kan lẹ́ni kẹ́ ẹ castigate ọmọnìkejì yín gẹ́gẹ́ bí Judas bó ṣe castigate Jésù Kristi. Ṣé mọ̀ pé tẹ̀ bá ṣọ́ra, ìdájọ́ Judas òun náà ló máa, ìdájọ́ Judas náà ló máa bá ọ̀dàlẹ̀. Ìdájọ́ kan ló máa wà fọ́dàlẹ̀, ìdájọ́ Judas, nítorí pé kí ni? Ẹni tó ti fi ẹnu pa èèyàn ẹ, ó ti pa ìwọ ló, ó ti fẹnu bàjẹ́, ó ti fẹnu gbé sí ọwọ́ idà. Ọlọ́run ni òfin idà pa ẹni yẹn. Already ó ti pààyàn. Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ìdájọ́ apààyàn ni yẹn. Wọ́n pẹ́ tó pààyàn pẹ̀lú idà, pẹ̀lú idà náà ni wọn yóò fi pa ẹni náà. Ẹni tó pààyàn pẹ̀lú idà, idà náà ni wọn yóò fi pa. Ìtorí ẹ̀ ni pé ìgbésẹ̀ tí ọmọ èèyàn bá ń gbé lórí ìdí ayé, kó máa rò ó pé ṣé ìṣe nǹkan tí mo, ìgbésẹ̀ tí mo gbé yìí, kì í ṣe òun ló máa rẹ́yìn mi ní, kì í ṣe òun ló máa rẹ́yìn mi tó bá yá. Ọ̀pọ̀lọpọ̀ rò bí ká kàn bọ́ sórí media, ká lanu gbàgà, ká sọ̀rọ̀ anyhow, ká ṣépè, ká bà tọmọlọ́mọ jẹ́. Òun ní nǹkan tó wà níta. Gbogbo nǹkan tó orí tó ń ṣe lórí media yẹn, nígbà tásìkò bá dé, tó bá bẹ̀rẹ̀ sí padà sí ẹ, ìwọ nìkan kọ́ ló máa bá o, ó máa bá lé ẹ. Ìgbà yẹn wàá máa kígbe, "Ah, kí ló ṣẹlẹ̀? Mi máa mọ bí tẹ́lẹ̀ ti wà."
Ìgbà yẹn, ìgbà tó bá tí kìíní yẹn bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, jókòó kó o ronú pé kí ni mo fi ẹnu mi sọ? Ìwà wo ni mo wù sí ẹni tí ó jẹ́ pé òmìnira orílẹ̀-èdè Yorùbá ló ń jà fún? Kò wá sílé ẹ kó wá tọrọ oúnjẹ, kò wá sílé ẹ kó wá gbọ́kọ ẹ àbí gbàyàwó ẹ. Nǹkan kan, iṣẹ́ kan ní gbogbo wa ń ṣe, iṣẹ́ òmìnira orílẹ̀-èdè Yorùbá, kí gbogbo ọmọ Yorùbá jákèjádò ilé ayé, kí wọ́n lè rí ọ̀nà lọ, kí wọ́n lè rí ojú ṣe ayé wọn, kí wọ́n lè bọ́ nínú oko ẹrú àwọn amúnisìn, wọ́n lè bọ́ nínú oko ẹrú àwọn politicians apààyàn tí wọ́n ní plan fún yín. Ẹgbẹ́ lásán ni wọ́n. Ìwọ wá jẹ́ bí antagonist tó dúró pé kàkà kí Yorùbá tú, kàkà kí obìnrin yẹn ẹ kàkà kí ó tú àwọn èèyàn sílẹ̀ lóko ẹrú, wàá fi gbogbo nǹkan tó bá ní wàá fi bàjẹ́. Ìwọ fúnra ẹ kọ ìdájọ́ ara ẹ sílẹ̀. Ẹni tó bá pààyàn pẹ̀lú idà, idà náà ni wọ́n yóò fi pa. Wọ́n ti ní pé nígbà tọ́lọ́ bá bẹ̀rẹ̀ ìdájọ́, ìdájọ́ tọ́lọ́ máa ń dá fún yàn, ó tún máa ń ó máa ń jẹ́ ó máa ń jẹ́ ìlọ́po mẹ́ta, ìlọ́po mẹ́ta iṣẹ́ ibi téèyàn ṣe. Ó máa ń jẹ́ ìlọ́po ẹ̀, ìgbà míì more than that. Ìjọba délé ò sí fún èèyàn kan, orílẹ̀-èdè Yorùbá ló wà fún. A build the foundation, a bẹ̀rẹ̀ sí í kọ́lé lé lórí. Ẹ̀yin kan wá débẹ̀, ẹ wọ́n pé ilé tí wọ́n kọ́ ìṣe àfẹ́, ẹ yẹ ká dáwó. Tí wọ́n bá da ilé yìí wó, tí wọ́n bá wọ́n pé ok, tá bá tiẹ̀ da ilé yìí wó nìsín, ẹ irú ilé wo ni wọ́n fẹ́ kọ́ o? Ẹ tiẹ̀ fún wa ní, jẹ́ ká wo design ilé tó fẹ́ kọ́. Ẹ ní design ẹ, báwo lè fẹ́ kọ́? Ẹ mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kọ́, ẹ̀mí olè àwọn politicians náà ló wà lára yín. Mo gbè sẹ́yìn eléyìí, mo gbè sẹ́yìn yẹn. Ẹ ti ń ṣó irú èso tẹ́ jẹ́, ẹ ti ń ṣó irú èso tẹ́ fẹ́ gbówó orílẹ̀-èdè Yorùbá, nítorí pé tó wáyé pé ẹ ní èso àwọn politicians, èso olè, èso apààyàn, èso ìmọ̀tara ẹni nìkan, ẹ ní gbè sẹ́yìn ènìyàn, ẹ gbè sẹ́yìn ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá ni. Ẹ gbè sẹ́yìn pé wọ́n ti declare ohun tá à ń kígbe fún, òmìnira ìjọba orílẹ̀-èdè Yorùbá. Gbogbo wa máa dìde, a máa parapọ̀ láti kíni, láti parí iṣẹ́ yẹn. Ṣùgbọ́n ẹ̀mí politicians, ẹ̀mí olè tó wà lára ọ̀pọ̀lọpọ̀, ah, ọ̀dọ̀ ilé mu wa ẹ bí bó ṣe kó jẹ́ ẹ̀hún mo dúpẹ́ Onítìrí ò bó ṣe wù kó kí plan ẹ̀ dáa tó mi ní tẹ̀lé. Màá I will rather follow ẹni tí ò ní plan, tí ò ní kan, tí ò ní agenda. O ti ní kó lè ní apààyàn ní ẹ tó bá délé Yorùbá. The same thing táwọn politicians ń ṣe, òun náà ni wọn náà máa gbé wọ orílẹ̀-èdè Yorùbá, nítorí pé kí ni? O ti ń take side tó yẹ pé ó lòdì sí òfin Ọlọ́run. Ó ní ẹ̀hún ẹ̀yin ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ìjọba orílẹ̀-èdè Yorùbá, ọ̀dàlẹ̀ adelé, èyí lẹ́ ń kóra pọ̀ ní ìsìlẹ̀ jáde, tẹ́ bẹ̀rẹ̀ sí ní castigate ẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní go against nǹkan ẹ̀ ní. Number one, ẹ̀ ní mọ̀ nípa ẹ̀, ẹ wà clueless. You don't know anything about the system. Tọ́wọ́ pé tọ́wọ́ tó bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀hún governmental system, ẹ̀ mọ̀ anything nípa ẹ̀. Ẹ kàn wà fortunate láti mú microphone dání, ẹ bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ lórí microphone, lórí media. Ẹ mọ̀ ẹ nípa government, ẹ mọ̀ nǹkan tí wọ́n pè nípa government. Ṣùgbọ́n ìwà oko yẹn, ẹ ti gbé lórí media, tẹ́bẹ̀ kẹ́ ẹ sọ̀rọ̀ anyhow, kẹ́ ẹ ṣe pé kẹ́ ẹ wà against nǹkan tẹ́ ẹ mọ̀ anything pẹ̀ ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá tó yẹ pé gbogbo ayé ká support. The foundation has been laid, àti gbé foundation sílẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kọ́lé sí díẹ̀ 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 kí gbogbo ẹ lè gún régé. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ oko apààyàn, ẹ̀yin Júdásì, ẹ̀yin tó yẹ pé mi politicians, wicked politicians already wọ́n bí pẹ̀lú yín ni ó ti wà nù yín, ẹ bẹ̀rẹ̀ sí castigate ìjọba tó yẹ pé Kò bá anybody ṣọ̀tá. Ìjọba adelé tí ò bá anybody ṣọ̀tá ẹ, wọ́n sọ pé àwọn group kan ló wà bẹ́ẹ̀, wọ́n pé àwọn group kan ló wà bẹ́ẹ̀, wọ́n pé adelé ó kàn represent ipe kí gbogbo Yorùbá lè fi kóra jọ, kí wọ́n lè fi ṣe good plan tó máa fi ṣe kíni, ṣe ìjọba orílẹ̀-èdè Yorùbá. Kí ni ẹ̀yin apààyàn, àwọn apààyàn tó wà láàrin Yorùbá, àwọn Júdásì, àwọn tó yẹ pé mi politician mi olè náà ló wà láàrin wọn, wọ́n ti believe pé position, ọ̀rọ̀ position wọn sọ eléyìí. Àwọn kan ti ń ah, èmi mo fẹ́ jọba ń bíbà yìí, èmi mo fẹ́ di senator ń bíbà yìí, èmi mo fẹ́ di kinní kan ń bíbà yìí, èmi mo fẹ́ di honorary. Yorùbá Nation, Adelé ò tí ì débi, kò tí ì débẹ̀ yìí. Adelé wà fún pé ká fi organize orílẹ̀-èdè Yorùbá. Nígbà tá a bá organize ẹ̀ tán, Adelé ti parí iṣẹ́, gbogbo orílẹ̀-èdè Yorùbá máa ṣe kí ni, wọ́n máa tẹ̀síwájú láti máa ṣe kí ni, láti máa gbé ìgbésí ayọ̀, ìgbésí àlàáfíà, gẹ́gẹ́ bá ṣe fi ohun gbogbo lélẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin apààyàn, ẹ fẹ́ kí ó ṣeé ṣe fún ọmọ Yorùbá, ẹ fẹ́ kí òmìnira Yorùbá yẹn kó wá sí ìmúṣẹ. Tó bá lọ pé kẹ́ ẹ gbé plan tí yín wá, ẹ ní gbé sílẹ̀, ẹ ṣèdájọ́ ara yín, ẹ máa rí pé ẹ̀yin lọ dàlẹ̀ apààyàn Júdásì. Bí ó ṣe wà nígbà Jésù Kristi, bẹ́ẹ̀ náà wọ́n ṣe wà nísìn. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́, bí ó ti wà láti ti kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmọ̀ọ́kì, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́n pẹ́ gbà yín mi. Olúwa mi, ọ̀rọ̀ ẹ sọ pé bó ṣe wà láti tètè ṣe ń bẹ nísìn, bàbá mi máa fi àní ìjọba orílẹ̀-èdè Yorùbá, ìjọba délé náà fi lé ẹ lọ́wọ́. Gbogbo àwọn ọ̀tá, gbogbo àwọn tó sọ pé kò ní tẹ̀síwájú, gbogbo àwọn tó sọ pé kò ní ṣe ṣe, yí wọn ní ọkàn padà, ṣí wọn lójú ẹ̀mí, wọ́n lè mú òótọ́ tàn mọ́lẹ̀ sígbésí ayé wọn. Gbogbo ẹ̀mí antagonist, ẹ̀mí bó ṣe wù kó jẹ́, mi ní support ìjọba náà kí ìjọba náà lọ síwájú. Fi gbogbo ẹ̀mí náà bùkún fi lé lórúkọ Kristi. Olúwa mi, àwọn kan wà tí ò ṣe yí padà, ìdájọ́ wọn á fi lé ẹ lọ́wọ́. Ẹ̀mí ìṣọ̀kan fi so Yorùbá pọ̀, ìjọba adélé náà gbéga. Màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ẹ̀mí rẹ̀ àdàbàmọ́ àwọn ogun ọ̀run òun ìjọba adélé orílẹ̀-èdè Yorùbá dúró ti ẹnì kọ̀ọ̀kan, kó máa ṣe aláàbò, kó máa ṣe olùdarí. Èṣù ẹ̀míkẹ́mi ẹ̀ kó má lè dáwọ́lé ẹnikẹ́ni. Ìmọ̀lẹ̀ ẹ̀mí rẹ̀ kó tàn sí orílẹ̀-èdè Yorùbá náà, kó máa ṣe aṣíwájú alátìlẹyìn ìjọba orílẹ̀-èdè Yorùbá náà. Òjò bùkún kó má dà á, òjò ayọ̀, òjò àláfíà kó má dà á lórí ìjọba orílẹ̀-èdè Yorùbá náà. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Orí ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí Ọlọ́run náà ti wá kó pàdé ìtumọ̀ tọrọ. Àmín lórúkọ Kristi.
Ká ṣiṣẹ́ ká jọlá, ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àkókò tó wà yìí láti ṣe ìbúra fún olórí ìjọba adelé ti orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá.
Èmi.
Èmi Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́.
Ẹ dárúkọ yín. Fi tọkàntọkàn ṣèlérí.
Fi tọkàntọkàn ṣèlérí.
Jẹ́jẹ̀ẹ́.
Jẹ́jẹ̀ẹ́.
Dá májẹ̀mú.
Dá májẹ̀mú.
Pẹ̀lú orúkọ Ọlọ́run alágbára.
Pẹ̀lú orúkọ Ọlọ́run alágbára.
Wípé èmi yóò sin àwọn ojúlówó ọmọ Yorùbá.
Wípé èmi yóò sin àwọn ojúlówó ọmọ Yorùbá
ti orílẹ̀-èdè Yorùbá olómìnira
ti orílẹ̀-èdè Yorùbá olómìnira
nípa lílo àwọn agbára olórí ìjọba adelé
nípa lílo àwọn agbára olórí ìjọba adelé
ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò
Olóòótọ́ sí orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa
àti àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Àti àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Èmi yóò sì fi tọkàntọkàn ṣe àwọn iṣẹ́
Èmi yóò sì fi tọkàntọkàn ṣe àwọn iṣẹ́
àti ojúṣe tó àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀
ẹ̀tọ́ àwọn ojúlówó ọmọ Yorùbá lápapọ̀
ni yóò máa jẹ́ ìtọ̀nà sí ìṣiṣẹ́ mi
ni yóò máa jẹ́ ìtọ̀nà sí ìṣiṣẹ́ mi
àti ìṣe mi.
Àti ìṣe mi.
Yorùbá ni àkọ́kọ́.
Yorùbá ni àkọ́kọ́.
Èmi yóò jẹ́ olódodo
Èmi yóò jẹ́ olódodo
sí àwọn àgbékalẹ̀ mímọ́
sí àwọn àgbékalẹ̀ mímọ́
ètò ìṣèjọba ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ètò ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò sì dáàbò bo ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Èmi yóò sì dáàbò bo ìdáǹdè orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Òmìnira rẹ̀ àti àwọn agbègbè rẹ̀.
Òmìnira rẹ̀ Àti àwọn agbègbè rẹ̀.
Èmi yóò sì dáàbò bo àwọn ẹ̀mí,
Èmi yóò sì dáàbò bo àwọn ẹ̀mí, àwọn ohun ìní, ìtúsílẹ̀, àwọn ohun àmúṣọrọ̀, ògo, àjogúnbá, àṣà, ìtàn, èdè, ìdánimọ̀
àwọn ohun ìní, ìtúsílẹ̀, àwọn ohun àmúṣọrọ̀, ògo, àjogúnbá, àṣà, ìtàn, èdè, ìdánimọ̀ àti ilẹ̀ baba ńlá ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Àti ilẹ̀ baba ńlá ojúlówó ọmọ Yorùbá lápapọ̀.
Èmi yóò ṣe ìgbélárugẹ àwọn ìrànlọ́wọ́
Èmi yóò ṣe ìgbélárugẹ àwọn ìrànlọ́wọ́
àti ààbò àwọn ènìyàn.
Àti ààbò àwọn ènìyàn.
Èmi yóò sì ṣe ètò ààbò
Èmi yóò sì ṣe ètò ààbò
tó péye fún orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
tó péye fún orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Mo sì tún ṣe ìlérí wípé èmi kò ní dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ènìyàn mi ní sí mi.
Mo sì tún ṣe ìlérí wípé Èmi kò ní dalẹ̀ ìgbàgbọ́ tí àwọn ènìyàn mi ní sí mi.
Tí mo bá da májẹ̀mú tí mo dá lónìí,
Tí mo bá da májẹ̀mú tí mo dá lónìí,
èmi ti ṣetán láti fa ara mi kalẹ̀
èmi ti ṣetán láti fara mi kalẹ̀
fún ìjìyà tí ó nípọn láti ọwọ́ orílẹ̀-èdè mi Yorùbá.
fún ìjìyà tó nípọn Láti ọwọ́ orílẹ̀-èdè mi Yorùbá.
Èyí ni májẹ̀mú mi.
Èyí ni májẹ̀mú mi.
Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.
Kí Ọlọ́run kí ó ràn mí lọ́wọ́.
Ní báyìí, a máa tẹ́tí sílẹ̀ fún ọ̀rọ̀ àkọ́sọ olórí ìjọba adelé ti orílẹ̀-èdè Yorùbá olómìnira tiwantiwa.
Ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ 12, 2024. Ọjọ́ ọ̀rọ̀ adelé tó dúró lórí àánú Ọlọ́run. Mo kí gbogbo ọmọ nílẹ̀ Yorùbá IYP káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Mo kí yín wípé ẹ kú oríire, gbogbo ẹ̀yin ọmọ nílẹ̀ Yorùbá IYP, torí pé ìjọba orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY ti fi ẹsẹ̀ múlẹ̀, ó sì ti wọlé, ó sì ti dé. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa yọ̀ nítorí pé òní tó jẹ́ ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ 12, 2024 ni ó wọlé dé. Gbogbo ẹnikẹ́ni wa ní láti mọ̀ wípé ilẹ̀ àwọn baba ńlá wa, ilẹ̀ wa ni. A sì ti ṣetán láti gbohun ìní wa láti òní yìí títí ayé máa fi parẹ́. Ní báyìí tí ìjọba adelé ti wọlé dé láti sin àwọn ọmọ nílẹ̀ Yorùbá IYP ti orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY, àǹfààní máa wà lóríṣiríṣi tí a máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Àsìkò wa ti tó láti máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn ìbùkún tabua, àlùmọ́nì ohun èlò ilẹ̀, ọrọ̀ àdáyébá àti àwọn òṣìṣẹ́ onímọ̀ ènìyàn tí Ọlọ́run alágbára jùlọ fi bùkún wa lọ́pọ̀ yanturu lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Níwàyí, gbogbo ilé ẹ̀kọ́ gbogbogbò àti ilé ẹ̀kọ́ aládàáni, bẹ̀rẹ̀ láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí ó fi lọ dé Ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ, tó tún fi dé ilé ẹ̀kọ́ gíga ìgboyà àkọ́kọ́ tó wà ní gbogbo olú ìlú méjèèje ti orílẹ̀-èdè olómìnira Yorùbá DRY ni a ti tì pa láti òní lọ.